Pa ẹ́. Ooo. Lọ́nà mi fẹ́ san bill wa. Ah. Ooo. Ah. Mo ti pẹ́. Ooo. Ah. Wo. Ọ̀rọ̀ tí ló kàn mí kàn báyìí.
Ó gbóná o.
Jẹ́ ń lo spoon yẹn. Obìnrin.
Kí ló ṣe wá?
Breakfast. Lunch. Dinner.
For your mind.
Inú ẹ ti dùn sí. Ṣé mo lè gba kọ́kọ́rọ́ mi báyìí?
On one condition.
Ah! Mo ṣáà dìrẹ́bù mọ́ mi lọ́wọ́ nílé yìí. Ṣé yẹn ọ̀ yẹn ò máa ṣe kínní.
O smart lójú ara ẹ nìyẹn o.
Smart, mo gba kọ́kọ́rọ́ mi.
O smart, okay. Wàá bá mi lálẹ́, má worry. Naughty man. Hello, ọ̀rẹ́ mi. Ṣé ó ń lọ? Ṣọ́rọ̀ aṣọ yẹn. Má worry, ó wà intact. Kí ló ṣe? Dọlápọ̀ fẹ́ pa ẹ́ báwo? Calm down, calm down. Níbo lo wà? O ṣáà wà nílé. Ó dà, mò ń bọ̀, dúró sílé, mò ń bọ̀.
Ah, ọ̀rẹ́ mi, bí mo ṣe rí nìyẹn o, I was caught unaware. Ah.
Imú mà níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ah. Kò tiẹ̀ deny yẹn, kó tó dùn mí jù nìyẹn. Dọ́lápọ̀ tí mi ò deny yẹn. Can you imagine?
But dúró náà, báwo ni wọ́n ṣe mọ̀ gangan?
Ah, ṣé Ọlọ́run tó fẹ́ kí ìyà jẹ mí ni? Tí ó fẹ́ kí tèmi gbé nílé Dọ́lápọ̀ lójú káṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́. That Sunday morning, a ti dress up, a ti fẹ́ máa lọ sí church. Mo kò pa, darling, mo like bó ṣe múra yìí o. Mo bá gba fóònù ẹ̀ pé kí n tiẹ̀ take picture. Kò dẹ̀ sí nǹkan tọkọ mi ò fi sórí fóònù tán. Password oríṣiríṣi ni. Ọ̀tọ̀ ni tó wà tó bá fẹ́ ka messages. Ọ̀tọ̀ ni tó wà tó bá fẹ́ open picture. Ọ̀tọ̀ oríṣi password lọ́kọ mi sí. Ringtone ẹ̀ báyìí silent ló wà always. So ibẹ̀ lára ti kọ́kọ́ ń fún mi pé, "What are you hiding, for God's sake?" But ó mọ̀, èèyàn tún gbọ́dọ̀ suspect much náà, kó má rò pé wàhálà wa obìnrin pọ̀. Tí mo ṣe gba fóònù yẹn báyìí, take picture báyìí, mo tẹ̀ ti yà tán, mo mọ̀, àwa obìnrin àṣà tó fẹ́ sniff àtàwọn opportunity tí password ti ṣe. Bí messages yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní rolling nìyẹn. "Hello honey, how are you today? How was your night? I missed you." Mo kàn pé, ẹ́, who is this? Ah, ó dà pé mi ò rírú ẹ̀ rí láyé mi. Ó dà pé mi ò rírú ẹ̀ rí láyé mi. Ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni. Ah.
Ọkùnrin, ọkùnrin. Hey. Ẹ bọ̀, ìgbà tí wọ́n wá ka gbogbo messages yẹn àti gbogbo ẹ̀, ṣó wá ó jẹ́ kó mọ̀ pé o rí nǹkan yìí, kí ló wá sọ sí?
Ah, I waited till after church. Torí mi ò gbọdọ̀ mood yẹn, mi ò gbọdọ̀ bá kó ba àdúrà tó yẹn fẹ́ lọ gbà jẹ́. Bàtà wá dé at the dining ni mo ṣe wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo try láti comport ara mi and I asked him calmly pé, "Okay, Dọ́lápọ̀, are we happily married? Are we happy as a couple?"
We are happy. Or jẹ́ kí n sọ wípé I am happy. Say, my wife, you are the busy one.
Busy one.
Yes.
So kí nìyẹn fi papọ̀ mọ́ nǹkan tá à ń sọ ń sìn? That was not even part of the question.
Why not?
Okay, kí ló fi jọra wọn?
Oh, say, you come home late. Ó ti yẹ tó bá tún délé, ẹ ò ń ṣe meeting kan léni, ẹ ò ń ṣe meeting kan lọ́la. Ó mọ̀, you are always busy, baby. Eh? But I am not complaining. You know why? I want my woman to be successful.
O lè complain. Ó ṣe máa complain? Ṣé bí èèyàn kan ti wà ń bẹ̀ tó ń feeling fún mi already? Tó ń gbàṣẹ́ mi ṣe, tó ń ṣe gbogbo responsibilities mi. Àbí as a wife? Bọ́lá Bíkà wà fún ẹ bẹ́ẹ̀ náà.
Who is Bola Bika?
Má dá má ever try ìwé yẹn pẹ̀lú pé ta ni who is Bọ́lá Bíkà? Ìwọ bọ́ Bọ́lá Bíkà. Don't ask for me. Sọ́dọ̀ pé mo ya wèrè ni? Sọ́dẹ̀ ló pè mí ni? Ok, sọ́dọ̀ mi ò tiẹ̀ pé ni Dọ́lápọ̀. Sọ́dọ̀ pé mo ya wèrè ni? Sọ́dọ̀ pé adití ni mí ni? Ṣé mi ò mọ nǹkan tó ń gún wọn ni? Is it because I'm not saying anything? Eh? Gbogbo nǹkan tẹ́jọ́ ń ṣe ọ̀nẹ́ kíníkan kíníkan, if not that ọjọ́ yẹn gbogbo àwọn messages yẹn wọlé lọ́wọ́ sọ́wọ́ mi tí mo rí, ṣé mo máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ́ o fẹ́ sọ mí di wèrè, o fẹ́ sọ mí di adití, o fẹ́ yà mí wèrè.
I miss my Tenny. My Tenny that will wake me up in the morning with a sweet kiss. I miss my Tenny tó máa béèrè lọ́wọ́ mi, "Baby, ṣé wà okay? Ṣó ti jẹun? Baby, jẹ́ ká ṣeré jáde." I miss my Tenny that will cook for me naked in the kitchen.
Just don't touch me. Má fún mi ní gbogbo àwọn poems yẹn. Má sọ̀rọ̀ ẹ̀ di Shakespeare mọ́ mi lọ́wọ́. Wọ́n tẹ́ ni.
Baby, this is not my fault. Baby, this is not my fault. Baby, you had no time for me. Baby, you were not there for me when I needed you. Bọ́lá nìkan ni máa ń rí. Even on my birthday. She came to my office with a beautiful cake.
Oh my God.
She used my favorite color.
Oh my God.
Oh my God. Because it's your birthday. Because you are awesome. Oh my God. This is nice.
Happy birthday.
Thank you.
Mo hope you like cake.
I do.
I decided the color.
Really?
Yes, èmi gan ni mo sọ orúkọ tí mo fẹ́ fún wọn.
Ah. Bola.
Yes.
How did you know my favorite color?
At least a ti ń ṣiṣẹ́ pọ̀ nínú ọ́fíìsì yìí for over 7 years. And to an extent, mo feel pé mo mọ few things nípa ẹ̀.
That's right. Few things nípa mi. Okay, now tell me. Kí láwọn nǹkan tó mọ̀ nípa mi?
Where do you want me to start from?
Anywhere.
Is it that you want your coffee hot, little sugar, no cream? Or your favorite color is purple? You always sweat on your nose whenever you're under pressure. And you love to shave every Wednesday and Sundays.
You know that?
Yes, mo mọ̀ pé mi ò lè mọ̀ ẹ́ tán bí ìyàwó ẹ ṣe mọ̀ ẹ́. But at least pẹ̀lú wọ̀nba tí mo sọ yìí, mo mọ̀ ẹ́. Journalism was my first love before advertising snatched me.
Oh, I see.
So I still pay attention to people around me.
To people around you?
Yes.
So, yàtọ̀ sí mi nsìn, you know details about everybody in this office.
Yes, to an extent.
That's nice. That's nice. I'm impressed.
Okay. Do have a wonderful day.
Thank you. Our office FBI.
Ah. See you later.
I shave on Wednesday and she knows.
Hello.
Bọ́lá.
I hope I'm not
Jọ̀ọ́, fún mi 1 minute, jọ̀ọ́. Excuse me.
Okay.
Ní láti save kí n yẹn, má bínú.
Regional manager ní àwọn fẹ́ opinion ẹ lórí final copy advert yìí.
Okay. Oh, ó ti yé mi. Oh. Okay. Take. Sọ fún wọn wípé màá get back sí wọn, màá send mail sí wọn. Ó ti yé mi.
Our one and only guru. Content copy, bàbá.
No mind me jàre. Bàbá ló ń ṣe ohun gbogbo.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ. Bóyá tó bá délé, kó sọ fún madam kó change àwọn oúnjẹ tó máa ń sè fún ẹ. Torí o ti ń lose weight, then aṣọ kò dúró dáadáa lọ́rùn ẹ mọ́. Kó check ara ẹ wò.
Lose weight?
Yeah, àbó ń ronú ni?
No. Really?
Yes.
Anyway, I'll do something about that. Thank you.
All right.
Ten.
Ọkùnrin. Ṣé èèyàn lè ever rò pé Dọlápọ̀ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá? That easy going guy. Mi mọ̀ pé ó lè padà di Abdabasha o. Àbí 007 la máa pè é ní báyìí.
Dúró náà o. Ṣé Túnjí mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá? Oh, kò ń ṣọmọ àlè. Mo trust ẹ. Yes, baby. I'm on my way home too, and I have gist for you too.
Kò sẹ́ni tí ò mọ̀ pé marriage máa ń wà boring at times. Èèyàn lèèyàn kàn ní gbà fún. Ibi tó yẹ kẹ́ ẹ ti adjust, ẹ máa adjust. So, mi ò lè blame bọ̀bọ́ yẹn, man. It's just poor guy.
Did you just say poor guy?
Yes, now.
Who is the victim here now?
Mi ò blame kankan náà àwọn méjèèjì. But nǹkan tí mò ń sọ ni pé tí o bá ti allow nǹkan kan kó take role ẹ nínú family ẹ, nǹkan kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Come to think of it, ọ̀rẹ́ ẹ kò sọ pé òun kọ́ lòun dálẹ̀ náà. Òun ni òun sí nílé, òun ló ń lọ Dubai, òun ló ń busy. So kí ló expect kó ṣe?
So
Ó ti wà bored nìyẹn. Kí ni?
Dúró. So o fẹ́ sọ fún mi pé ìwọ náà wà bored ọ̀nà marriage yẹn ní báyìí?
N tí mò ń sọ ni pé tí àwọn ìyàwó wa tí wọ́n bá ti fún wa láyè láti ṣe nǹkan tó wù wá, wọ́n ń sí nílé, à ń rí wọn gbogbo ìgbà, wọ́n máa ń busy ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ọkùnrin máa ń wà bored. It's marriage turns wọ́n wà boring, so nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So mi ò bú ọ̀bọ yẹn, ò try. Àánú ẹ̀ ṣe mí gan bọ̀.
So, àwọn sọ fún mi pé o wà bored. Mo ń bèrè ni.
Mi ò wà bored.
Hmm?
Mi ò wà bored rárá. Pẹ̀lú èyí tó ń ṣe yìí. Ah, marriage tèmi ò náà, eléyìí ò boring.
Kò wà boring.
At all.
Are you sure?
100%.
Susan, kí ló tún fẹ́ kí n explain fún ẹ kó tó get nǹkan tí mo ń sọ? So you have not been able to get somebody. I said mo need young chap to promote this new product for the company.
Sorry, sir.
I don't want an already made company. A new one that is just coming out. Let me, Rogers, contribute to the life of somebody. You don't understand.
Sorry, sir.
Ṣé ọ̀rọ̀ mi ò yé ẹ? Okay, move forward to the next board meeting. If you do not get me somebody to lè promote the product here, I don't know what can happen to you.
I promise I'm gonna get something, sir.
You promise now?
Yes, sir.
Very good. So, mo marry here. So don't spoil your reputation níwájú mi o. Ṣé o get here? So, o lè máa lọ tiẹ̀.
Thank you, sir.
Very good.
Ha, ọmọ Igbo, ayé mi o. Person wey you no know na you wan kill, carry job give.
Nǹkan tí mo máa ń sọ nìyẹn. Ṣé mo pé bí tá ti máa ní problem nìyẹn?
Igbo, màá fọ̀rọ̀ ẹ fa sìgá.
O feel free láti fa náà. Ṣé ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ kíní kan tí yóò yẹ. Ilé láti máa ń kó ẹ̀ṣọ́ ròde. That is the Yorùbá proverb.
Ẹ̀ṣọ́ Èwo?
Ẹ̀ṣọ́, ilé láti máa kó ròde.
Ẹ̀ṣọ́ àbọ̀ṣọ́.
Because tí yóò bá fún àwọn youth, if I'm not given the opportunity now to have explored, ṣé mo máa débi tí mo délé ni? Mo máa ní nǹkan tí mo ní. Ṣorí mi ò mind. Mi ò mind. It's my money. Ṣebí mi ni mo ní owó mi. I'm willing and I'm ready to take the risk. But let us give youth the chance. That is why we don't have a lot of young CEOs. I want to be seeing young CEOs like me everywhere.
Ah, see.
CEO, baba CEO.
That is it. So if I'm able to support, tí mo bá contribute sí ayé youth kan, tóun náà bá lówó, á contribute sí ayé youth kan, tóun náà bá lówó, á contribute sí ayé youth kan, tóun náà bá lówó, á contribute sí ayé youth kan. A lot of youth ó ti dọ̀lọ́wọ́ nìyà.
Ah.
You understand? Bí mo ṣe máa ṣe nǹkan mi kò yí padà. Okay, so ìyẹn tó lọ. Alpha.
Ọmọ Igbo fẹ́ràn owó.
Mo ní fẹ́ràn owó.
Máa transfer owó ẹ sí.
Kí ni transfer it now?
Ẹ máa transfer ẹ.
Now now.
Ẹ now.
Ṣe bó ní account number?
Ẹ mo ní lọ́wọ́.
Ó yá, máa transfer kí n máa wò ẹ́.
Ẹ, mo máa Transfer.
Máa transfer. Your phone ẹ.
Ọmọ Igbo.
O ṣáà ní app lórí ẹ̀ kó.
Mo ní gbogbo ẹ̀.
Very good na.
App ń ṣiṣẹ́ o.
Mo bẹ̀rù ẹ. Mo bẹ̀rù ẹ.
Ó bẹ̀rù mi.
Ẹ kí ní kó lọ sọ pé owó ẹ hang ní internet.
Ẹ dẹ network máa ṣe bó ti ń ṣe.
Oye do the transfer.
Ó yá. Oye, I dey do transfer.
Very good. Ṣòro Yorùbá ti sọ̀rọ̀. Ó ti ní ìgbẹ́ oko. Ìgbẹ́ àdó ń gbógun tòkè. Òkè ọjà.
Mọ́ ọmọ pòwe mọ́.
Òkè ọmú. Òkè borí gbogbo nǹkan. Sórí with you, tí mi ò bá túṣu dé ìsàlẹ̀ òkòkò, ó lè lọ bàyẹ̀ mi jẹ́.
Ìsàlẹ̀ kọ̀kọ̀.
Òkòkò.
Ìkọ̀kọ̀ àbí kòkò?
Which one is correct?
Ebi wà á kọ́ Yorùbá sí ni.
Ká túṣu dé ìsàlẹ̀ òkòkò.
Ìkòkò.
Okay, ìkòkò ni.
Ìkòkò.
Mo ṣe ń gbọ́ Yorùbá ju àwọn. Very good. Bá mi ṣòwò mi.
Màá bẹ́ẹ̀ ṣòwò, mo ti ṣòwò ẹ̀.
Very good.
And this is our house. Make her comfortable, just I put Mo ń bọ̀.
All right, thank you.
Yeah.
Hello. Finally, so this is the Yagbongun I keep hearing about.
Oh, don't mind TJ. I'm just an easygoing person. Don't mind them, please.
Nice to meet you.
Thank you.
And you're welcome to my small home.
Ha! Is this small home? Ah, really okay, rárá o. As in, it's a big home. And I can see you guys are happy. That's what matters.
Yes, we are.
Yeah, thank you so much.
Àwọn ọmọ mi ńkọ́?
Ah, Moyọ̀ lórúkọ ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń warm up fún part two báyìí.
Really?
Bẹ́ẹ̀ni, part two.
Adé, ọ̀gá Adé, kí lẹ̀ ń warm up fún? Ẹnu lẹ́ níbi ìtajà àkàrà.
Yeah, Ọlọ́run á ṣe ìpinnu.
Tí bá mi jàre.
So kí ni kí n offer yín?
Everything, but for now, water.
Okay, if you say so. Just feel at home. Ilé ni ilé yín.
Thank you. Thank you so much.
O ṣé.
Bye.
Wá náà. Susan, mọ́tò tó gbé wá, ibo ló ti rí?
Mo jí ni.
Ah, ah, Susan, Susan, má ṣe.
Nǹkan ló máa fẹ́ mọ̀.
Tẹ́ni, wo ojú mi dáadáa. Mi ò kí ń ṣe ẹni tó lè parọ́ fún ọ. Mi ò dẹ̀ kí ń ṣe ẹni tó máa ń fi igbá kan bọ̀ kan nínú rárá. I've been a marriage counselor for over 15 years and I know my job. So o ò need láti parọ́ kan fún mi. Má pa irọ́ kankan fún mi. Just tell me exactly how you feel. Tell me nǹkan tó ń ṣe ẹ́ gangan gangan, ẹ̀dùn ọkàn ẹ, mo fẹ́ mọ̀. Although I know where you're coming from, but I want to hear from you.
You won't understand what I wish I can just be left alone. As in, kí n kàn wá níbì kan, níbi tí mo ti lè pariwo, as in tí mo ti lè pariwo, tí mo ti lè sunkún, tí anybody ò ní sọ fún mi pé ó ti tó. That is exactly what I want. That is what I just want to do right now.
Tenny, relax. See, if you need to scream, scream. If you need to shout, shout up on top of your voice. Tó bá lè sunkún, sunkún. Don't bottle anything up. Express yourself. That is the only way. Kò sí nǹkan tó lè ṣe sí i. I know that is the only way you can express yourself. And then it is called the first stage of a damaged heart.
First stage of a damaged heart?
Yeah. Trust me, you will be healed.
I wish, I can't wait to be healed. I'm dying, it's killing me. This is not me. This is not who I am.
I know, it's okay. It's Okay, take it easy.
Ah ah. Ah ah. Really? Ah, Susan, ṣé mo ṣe Susan tẹ́lẹ̀ ni? Ọba má ṣe yẹn fún mi náà. Ah, hey. Hello Susan, báwo? Ìyá mo wà pàwọ́ má gbé yẹn wá. Website yín ni mo wà yìí náà. Ó wò sọ fún mi pé ní product tẹ́ ń promote now. Yeah, the new one. Yeah, I saw it on your page now. Eh, fún mi l'account yẹn náà. Ta ló sọ fún ẹ pé a lè promote ladies stuff? Yes. Yes, we can. Má ṣe yẹn now, please. Ọ̀gá ẹ̀ ní kí ẹ má à ń ṣe big company o. Jẹ́ pé yẹn lẹ́ ń rò. Yes, àwa náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, má fojú packaging wò. Ẹ gbé fáwa náà. Yes, we can. Okay. Ó dáa, mo ti gbọ́ ńgbà yẹn. Mo ti gbọ́, mo ti gbọ́. Ọlọ́run á fún ẹ ní small company rí ńgbà yẹn. Alright, no problem. Some other time. Tẹ́ bá wá ní the big company tí ẹ rò pa lè bá yín handle. Ẹ jọ̀ọ́, a ṣì wà ń bí o. Àti ìyó o. Alright then. Yeah, go take care. Yeah, bye. Ah. We can market this brand for them. You know.
Oh my God. Pick this call. Okay. Hello. It's me, Dolapo, and this is the 57th time I've been calling you. I am sorry. I am sorry and I'm sorry. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó o bá ti bá mi sọ̀rọ̀, I will not come to that house. Please, forgive me. Tenny, just forgive me, please.
Get off my phone! Get off my phone, Dolapo. Get off my phone.
Ló wà ní yàrá tó sùn.
Alábòsí.
Yóò mọ̀ wọn. Ọlọ́run á ṣàánú wa. Mi ṣeré sẹ́. Bá ń gbé tablet mi.
Mo fẹ́ gbé kẹ̀.
Bá ń gbé tablet mi jọ. Wàá wà alright. Ìgbà tẹ́jọ́ ń ra tú kínní. Mi ò mọ̀ ń pa yẹn náà.
Mọ̀ ń pa kí ni?
No comment.
Ṣé mi mọ̀ ń pa ni?
Ah ah. Ọwọ́ la ṣe máa fi mú ẹ last. Kí n tiẹ̀ tó gbàgbé. Ṣé o mọ̀ pé mo kú Susan lẹ́nu? Wọ́n ní pitch kan lọ́fíìsì wọn. Account yẹn dẹ̀ wù mí, wọ́n yẹ kán fún alákàntì yẹn, but ó lọ́gàá wọn sọ pé àwọn ò fẹ́ big company like us. Pé company tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lòun fẹ́ gbé fún. Ẹ gbé kinní yìí fún wa, ó ṣáà nínú. I think it's their new company policy like that.
Ẹ pẹ̀lẹ́. Another contract máa wá next time.
Ah, Susan. Àmì o, bóyá tẹ̀tù wá through Susan náà lọ́fíìsì wọn bẹ́ẹ̀.
Ló ṣẹlẹ̀?
Ó ti rẹ̀ mí. Ah.
Pẹ̀lẹ́ ọ̀lẹ ní ẹnu ló kàn níbi ìtajà kàrà, àfi kó ṣáà máa fọnù yìí ní ṣáá.
Bó ṣe sọ lójú Susan náà nìyẹn jọ yẹn pé ẹnu ni mo ní. Ó fi mí lẹ̀. I'm not burning anything.
Kí ni?
Eléyìí.
Ah, o ní láti bọ̀ ni.
Eléyìí.
Yeah, six pack, baby.
Òun ló jẹ́ kí àwọn native mi máa fit mi.
No, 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 no. Six pack.
Oh, sure.
Come on, baby. Come on. Six pack. Come on, baby.
Ó ti rẹ̀ mí o.
Come on. Come on. Come on.
Ẹ̀hẹ́n. Yà mú wẹ̀. Kí ló sọ? Really? Ah, Susan. Ẹnu mi ò lè ka ẹ̀. Eh? Vacation. Ìwọ nìkan ló tún dá lọ. Susan. Oh God. Eh. Wò Susan, jẹ́ ká sọ ìtókù later jàre. Yeah, okay. Àní máa ó dàbọ̀ jọ. Ọmọ Susan yìí, ah, Ọlọ́run, very funny girl. Ah, kò change rárá. Ah, ó ṣáà ní máa kí ẹ. Ó tiẹ̀ mo ní báńkì madam ní máa jíṣẹ́. Mo lè jíṣẹ́ o. Wà wà okay. Ah, èékánná yìí wà okay o. Ẹ má tí change paint yìí, ẹ jọ.
Hello? Ìbàdàn. Bólẹ̀ wà. Mo ní flat tire ní níbi driver side. Ibi tẹ́ wàá jìnnà. Oh my God. Oh. Ẹni lè fi bà mí jẹ́ ń sìn, mi ò lè change, mi lè ṣe gbogbo tẹ̀ ní mo ò ní extra tire gan pàápàá. Ah, oh my God. So ẹ lè make ẹ wá síbí báyìí. Ah. All right. Okay. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Okay, ó dàbọ̀, ẹ ṣé. Oh, Túnjí, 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 Túnjí.
Ẹja tó ṣe yìí dùn. Ah, mo ṣáà ti ń jẹ bọ̀ látàárọ̀ fún mi jẹ́jọ́. Ó wà okay.
Bẹ́gibẹ́gi.
Mi ò bẹ́gibẹ́gi o.
Ẹ̀ ń kọrin bí àwọn ọmọ ẹ̀.
Èmi kọ́ mo kó wẹ̀.
Bẹ́gibẹ́gi, e no good o, buy your own o, e go better.
Oh God. Mo rò pé o choose ni.
Mi choose rárá.
Mo rò pé o local.
Nǹkan tó fi love mi kọ́ nìyẹn.
Ah, mo love ẹ, o local all the way ni o. Òun fakọ sí rárá. Ah. Hold on. Hello, Susan.
Túnjí.
Báwo ni?
Wọ́n mi wà, mi wà, mi wà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ní flat tire ni.
Flat tire kẹ̀. O lẹ́sítírà ni. Yíyá mo kàn wá ń lé ni mo kàn ṣe fàájì ń lé ni. Ah ah, nítòsí mi ń bí.
Yes.
Ah, mo ń bọ̀ ń gbà yẹn.
Ṣoṣo extra tire.
Yíyá mo lẹ́sítírà tire mẹ́ẹ̀ má bẹ́ẹ̀ fi. Èwo ló mọ́tò wo ló gbé jáde? Honda. Ẹ̀ kò sí wàhálà.
Okay. Are you coming right now?
Farabalẹ̀ jọ, ń bọ̀. Mi mo ní kó má ní extra tire ní fún mi lẹ́jọ́.
Thank you, thank you, Oshe. Thank you so much. Thank you, Oshe. I'll be waiting for you. Thank you.
Can you imagine? Susan nìyẹn ṣá. Wọ́n ń gbàgbé òun ní flat tire mẹ́ẹ̀. Òun ní pé iṣẹ́ lọ́ba fix ẹ̀. Wọ́n tiẹ̀ ló yọ. Ó súnmọ́ lé mi. Fún mi díẹ̀ sí. Tí mo lè fi síbí.
Àṣẹ fi síbẹ̀.
Kí wàá ní kí n ṣe sí?
Fún mi, fún mi.
Ah, àwọn I love me for. Mo ń bọ̀ mi ní pẹ́ńsìn. Ah, Susan. Susan, Susan.
Tenny, Teniola, all I see in you is anger. It's too much. And what I see in you is that I still see somebody that really, really loves her husband. But we still need to give it some time. You know that. Eh, nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé jẹ́ kí bó ṣe wùn ẹ́ kó rí kó pọ̀ ju ìbínú tó wà lọ́kàn ẹ lọ. Okay, first question tí n tiẹ̀ máa béèrè nísìnyí ni wípé, does he even call you at all?
Yeah, like 10, more than 10 times in a day. Text messages, video call. I just don't want to talk to him.
I don't want to see him. Not now. I don't want to see him.
He calls you, he does video calls and everything. Good. See, that is the first step in marriage restoration. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. He is a man. And ó mọ báwọn ọkùnrin ṣe máa ń wùwà wọn. Tí wọ́n bá ti gbé ìṣe wọn dé báyìí, ó wá kù sọ́wọ́ àwa obìnrin bá a ṣe máa handle ẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń hùwà bẹ́ẹ̀, tó dẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ àwa náà máa dáríjì náà ni. Kò sí nǹkan tá a lè ṣe sí. And you caused it. Remember, you caused all this. You left your marriage just like that. You left it unattended to. It is not nice. It is your fault. Advice tèmi máa ní fún ẹ ni pé since he's calling, he's doing video calls, he's doing everything, let's just forgive him, please. My dear, nígbà tó ti mọ̀ wípé òun ṣe nǹkan tí ò dáa, our own is just to forgive him and help him to retrace his steps back. Àyàfi tí ò bá wọn ẹ̀kọ́ fẹ́ mọ́ lóko.
Mo ṣì nífẹ̀ẹ́ Dọlápọ̀ ni. But.
There is no but. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ yẹn gan-an òun ló ń jó òun. Mo sì nífẹ̀ẹ́. Well, let's work it out together professionally. I will strongly advise that you go on a vacation. Yeah. Only you. Enjoy yourself. Have fun. Ṣe fàájì ẹ. Túraká. Just enjoy yourself. Tó bá lè mu ọtí, mu ọtí. You understand what I'm saying? Just enjoy your life and free your mind. And that's what's going to make you miss him more. And then your mind will be ready to forgive him and let go. Trust me.
Oh my God, Tunji, you're my savior today. Oh, thank you so much. I really appreciate.
Na tan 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 tan.
What?
Oh, all right. Ká ní mi ìsìn bí nǹkan kí ló fẹ́ ṣẹlẹ̀?
Oh
Just go and get a spare tire. Ìyẹn ló máa fi ẹ́ lọ́kàn balẹ̀.
Organizer, just send your bill to me. I got you.
Èmi organizer.
Yes.
Ṣẹjọ́ lọ́wọ́ ẹ̀sẹ̀ àbó tí rí mi.
Oh my God, thank you so much. I really
Wọ́n bá rí ẹ tó ń ṣá prapra, wọn ò ní mọ̀ pé o ò ní spare tire. Ojú ò tiẹ̀.
Oh my me.
Wọ́n ń bá ẹ lọ.
Just send your bill to me, don't worry. I got you.
Ẹ̀rín yẹn kàn ń pa mí, Ọlọ́run. Àánú ẹ̀ ò ṣe mí o.
So how much is your bill?
Susan.
Thank you so much.
How much is my own bill?
Yes.
O ò lè san.
Wow, really?
Yeah.
Ah, why try me, oh, please.
Madam, ẹ wọlé sínú mọ́tò.
Thank you. Thank you so much. Wow.
Yeah.
Thank you so much.
Ìwọ náà ló tó bẹ́ẹ̀.
Mr. Foga.
Really?
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ti yé mi. Ṣáà take care rẹ̀.
All right, thank you, I will.
All right.
Thank you so much.
Yeah.
All right, bye.
Bye.
Yeah.
Pẹ̀lẹ́, Susan tí ò ní spare tire.
Ó ṣé gan.
All right. Go take care.
Bye bye.
Bye.
Sweetheart, jọ̀ọ́ mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ. Nǹkan tí mo dẹ̀ fẹ́ tọrọ yìí mi ever bí ẹ léèrè, and this is the first time ever tí màá bẹ̀ fún nǹkan bẹ́ẹ̀, and I want you to please do it for me.
Tí ó bá wà ní káwọ́ mi máa fún ẹ. Ó ṣe ń bèrè yìí gan sí ń bà mí lẹ́rù, kí ló dé?
Adé mi, ọkọ mi, olówó orí mi, Àlè mi nìkan ṣoṣo. Ṣorí, mi ò mọ irú ọ̀rẹ́ tí wà àti Susan bá ń ṣe àbí whatever. But mi ì fẹ́ any association pẹ̀lú Susan yẹn mọ́. Kò ń ṣe pé mo hate her or anything. And ìwọ náà mọ̀ pé mo máa ń welcome gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, be it male or female. But this particular Susan, spirit mi ò tiẹ̀ kàn lọ pẹ̀lú ẹ̀, kò connect pẹ̀lú ẹ̀ in any form or way. It's not that she's a threat to me in any way o, but I just don't, mi tí lè point ẹ̀ pé okay, nǹkan tó fà á ni or anything. Mi kàn fẹ́ kó ní any friendship or anything with her.
The same Susan?
Mm-hmm.
Okay. Mo ti gbọ́.
I'm sure.
Yeah. Mo ti gbọ́ náà. Yeah, mo ti gbọ́ náà.
Thank you, baby. That's why I love you. Àkàndé mi.
Ẹ̀sà ni mi ò fẹ́, mo ní mo ti gbọ́ ni mo sọ.
Mi ì sá ẹ mọ́kàn. Baby, mo ní láti lọ school Moyo.
Kí ló dé rẹ̀?
Mo rí nail scratch ní ọrùn ẹ̀ lálẹ́ àná.
Ah.
Mo dẹ̀ feel pé mo need àti lọ rí teacher because ó rà pé ó ti ń ṣeré pa jù Mo need monitoring.
Ó ti ń ṣeré pa nìyẹn o. Mi bàbá òde kì í ṣeré pa yóò mọ̀.
I comment my reserve.
Susan, ibo ló ti ń bọ̀? Ilẹ̀ ti ṣú náà.
Ikú ẹ̀ náà kọ́ ni mò ń kú lọ.
Inú ikú tèmi?
Yeah.
How come?
Wo, má dọ̀gá mi lóhùn jàre. Wọ́n ní kí n wá new company for this new product, and I've been thinking, I can't really think of anybody else, and it just crossed my mind. I thought I should tell you.
Èmi?
Yeah.
Mi ò ní company, so mo ṣì ń báyọ̀ ṣiṣẹ́ ni, so báwo mo ṣe fẹ́ bẹ́ẹ̀ handle ẹ̀?
Don't worry, leave that to me.
Okay.
Just take this flash drive and go through it.
Okay.
You could get something out of it.
All right. I'll go through it. Hopefully, magic tó rò pé mo lè perform yẹn, màá rí ṣe.
Okay.
And I'll get back to you.
All right.
However, ilẹ̀ ti ṣú o.
Oh, sure.
Wàá máa lọlé.
Yeah. Bá mi kí madam.
I will.
Pẹ̀lú ọmọ ẹ̀.
Màá jíṣẹ́.
All right then.
Drive safe.
All right.
Tó bá délé, kó jẹ́ kí n mọ̀.
Sure, I will. All right, bye.
Yeah, bye. Ah, báwo?
Ibi ló wà tí mò ń wá ẹ kiri inú ilé.
Má bínú jàre. Ọ̀gá ló sáré send nǹkan sí mi sí pé kí sáré wò. Mi mọ̀ pé file ẹ̀ gan wà important ṣe. Má bínú. Kí ló tó ń wá mi?
Mi ṣe ní wá ẹ tí mi ò rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Má bínú. I'm sorry. Màá bẹ̀ ń sí máa sì parí nǹkan tí mo ṣe.
Màmá máa dúró o.
Pẹ̀lẹ́, ń bọ̀. Pẹ̀lẹ́. Yes! Susan!
Bola.
Yes.
It's nice sharing this moment with you. And mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ gan pé o ṣé. Oh, thank you for understanding my views and options.
It's okay. We were both carried away, and it's unfair to your marriage and even to that innocent woman. So.
And Bola, my marriage is falling off already.
What? Kí ló ṣẹlẹ̀?
In fact, mo ṣe ń bẹ sọ̀rọ̀ ẹ̀, mo kàn ń try, mo ń ṣe ogbó pa pé ìyàwó mi ò ní fi mí sílẹ̀. I'm trying to rebuild my home.
I'm deeply sorry.
No. No, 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 no. You don't have to be. You don't have to be. We both share the blame. And ṣorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gan, èmi gangan ni mo lẹ̀bi ẹ̀. I am not strong enough as a man. A strong man should be able to protect his wife.
Má bínú gbogbo nǹkan tó pass through. Ẹbí mi ni. You don't have to blame yourself. Àdúrà náà la máa máa gbà kí Ọlọ́run ọba kó bá wa dáwọ́ lé ìgbéyàwó yín, kọ́lọ́run bá wa tún tò.
Àmín.
Èmi ti ríra mi bíi distraction. Mi ò dẹ̀ fẹ́ bà marriage ẹ jẹ́. So mo ti request for transfer lọ sí another state so that wàá lè ráyè fún marriage ẹ.
Really?
Yes.
Oh my God. Bola, I'm sorry. I'm sorry for putting you through all this stress. Forgive me, please. I'm sorry. I'm sorry.
It's okay. So, ṣé o máa invite me fún Tómigbé?
But ó mọ̀ pé mi ò lè ṣe ẹ́ náà. You know, madam ló ní final say. Tí madam bá ní, "Okay, invite Bola," then.
Wọ́n gan mọ̀ pé kò possible.
My God, I miss you.
Tí ẹ mọ nǹkan tí mo lè sọ, ṣe mọ̀ pé mò ń wò pé, is it really my fault? Mo wá padà jókòó, mo wá padà ro gbogbo sí yẹn bó ṣe ṣẹlẹ̀ pé, did I really push him out? Ṣe mọ̀ pé tí n bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kémi náà tún wá máa bínú? Because mo rí kódà pé mi náà ti neglect gbogbo responsibilities mi, gbogbo nǹkan tó yẹ kí n ṣe mi ò ṣe, business ni mo gbájúmọ́, ilé mi dẹ̀ ń fall apart, mi ò dẹ̀ mọ̀. Abẹ́rẹ́ pé abẹ́rẹ́ nǹkan tí mo kóra mi sí, mo wá ń try láti blame ẹ̀. Ṣó yẹ kí n máa blame ọkọ mi fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú marriage mi ṣá? Don't I have my own blame too? Don't I have my own fault too as a wife? Business, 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 business. But the problem is, can I even forgive him? Even tó bá jẹ́ pé mo ṣe gbogbo nǹkan yẹn, ṣé ẹ wá justify pé kó máa lọ cheat on me ni?
Tenny, I think now you are realizing what I've been talking about. Hey, wọ́n máa ń sọ kinní kan o. Wọ́n ní pé ohun tí a bá gbé sílẹ̀ báyìí, òun lẹ́nu ewúrẹ́ ń gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And this is your home. It is your marriage. There is no perfect marriage. There is no perfect home. Má jẹ́ n parọ́ fún èmi gangan tí mò ń bẹ̀ sọ̀rọ̀ yìí. I don't have a perfect marriage. But as a woman, you should know that anything that happens, you need to fix it. Hey, wọ́n ní inú ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwa obìnrin la máa wá gbogbo way, gbogbo corners ta lè lọ, gbogbo nǹkan ta lè mú pọ̀ mọ́ra wọn Tó fi máa dáa o. It is your home. Má jẹ́ kí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick àbí ọmọge Indomie kó gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́. You need to fix it.
I need to fix it, yes.
And that is what I'm going to do.
Very important.
Thanks so much.
I love you.
Very good. Ṣé mo kò tó impress me nínú ọ̀rọ̀ nínú talk, yeah? Because I'm not even expecting that you will have the kind of brain that you drop for me. Because all the idea that you drop for me now is a very good one. I'm impressed. That means that what I want you to do, you can do it. You can do it. I Kai. Tunji. Very good. Very good. God will save you. Susan, God will save you. Because if you are not able to provide this man for me, and then he dropped the kind of sense that he has dropped, that could have been the end of your job in my company. But very good, so I'm impressed. Mind you, I'm a very straightforward person. If I say A, I mean A. If I say B, I stand by B. You understand me now?
Yes, sir.
So this deal that you want to do for me is over 21 million naira. Ṣé o rí pé ọ̀pọ̀lọpọ̀ owó ni? A whole lot of money. If you do it well with all these things that you have told me now, that means on the next time I can give you something that is worth 100 million. And then you need to see my kind of caliber, my cabal that I do business with. If you prove me well with this, nothing stop me from introducing you to every other one. So very good. I'm happy. Suzanne, I shock you. I add to your salary this month.
Thank you, sir.
Very good. Give me five. And you need to give me five. Tunji. Very good. I'm impressed. I'm impressed. So Susan, you can sort him. You can, because I would have loved you people to be part of this, but don't worry, it's made for me by my Obim. That is my heart too. So you guys are free to go now.
All right, sir.
So very good. Sort him and then.
Okay, sir. Okay, sir. Yes, sir. Thank you, sir.
Tunji, I'm impressed, huh?
Yes.
Thank you. Tunji.
Kọ́lá, Kọ́lá, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà wo gangan ló fẹ́ marry náà? Tó jẹ́ wípé ojú ẹ̀ ò gbé bí kan, ìwọ ní níbí, ìwọ ní níbí, ìwọ ní níbí, ó dẹ̀ mú kan náà.
Ẹ jẹ́ fẹlẹ́ ilẹ̀, gbogbo àwọn ọkùnrin bákan náà ni wọ́n bọ́yìí máa ń ṣe nìyẹn, wọ́n máa ṣe bíi pé gbogbo obìnrin yẹn aṣẹ́wó ni wọ́n.
Àbí?
Wọn ò dẹ̀ ní rí kan mú.
Ó dẹ̀ mú kan.
Madam, ẹ farabalẹ̀, ẹ̀yin méjì. Ṣé tó bá wọn ọkùnrin láti marry, ṣé kò ní marry ni? Kò sí ọkùnrin tó máa rọ́bìnrin tó dáa, tó níwà gidi lọ́wọ́, tí kò ní fẹ́.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tó máa bá ṣe ó ṣe ìyàwó.
Okay, just calm down. Nígbà tí mo bá wọ sọ̀rọ̀, kí ló tó o ṣe fẹ́ mi?
Oh, sorry, mo rí nǹkan tí mo fẹ́ lára ẹni mi ò ṣe fẹ́ mi.
Good. Ìwọ ńkọ́?
You are not my choice, sorry.
Wọ́n wá ẹni tó ti settle down, tó ní everything, tó náwó lọ́wọ́. Ọmọ tí mo make now, right?
Ṣé olóṣì ni kí n wá fẹ́?
Ẹ̀hẹ́n.
Kò possible mẹ́.
Ìwọ náà ti gbé àbí ṣé olóṣì ni kò fẹ́?
Ok, ṣé o wá fẹ́ sọ fún mi pé bí obìnrin ṣe pọ̀?
Let me tell you this, let me tell you this. Láyé àwọn bàbá wa gbà yẹn. Everything.
Oh,
good Morning, sir.
Morning, boss.
Good morning, sir.
Good morning, sir. Good morning.
Báwo ṣe wà pa?
Mo wà okay. Ṣé kò sí ojú yín kọrẹ́ lọ́wọ́ bákan?
Iṣẹ́ ọ́fíìsì yẹn náà kọ́ ni ẹ fẹ́ pa mí kọ́ ni.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ṣe wà pa?
Yeah, I'm fine.
Bá mi send àwọn mails yẹn.
Okay, sir.
Jẹ́ n bọ́ sí díẹ̀.
Okay.
However, ẹ má jẹ́ kí ẹnì kankan wọlé.
Okay.
It's gonna be a busy day, I can see that.
Okay, sir.
Lunch gan máa ràn mí létí. Bẹ́ẹ̀ ó lè tó yẹn.
Oh. All right. Okay.
Hi, my friend.
Up?
Good morning.
How are you?
Ah, you look good.
Ẹ̀mí ọ̀gá.
Èmi nìyẹn o.
How are you?
Fine, thank you.
How you doing?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. O ò ní lè rí ọ̀gá báyìí, wọ́n busy.
Ah, kí ló dé? Busy see me?
Mo dáyà jẹ ẹni. Ah, ah, sọ̀gá bá tẹ̀lé pé àwọn fẹ́ ríyàn, ṣé bíi ti wá?
I don't understand.
Ìwọ ṣú ọ̀gán, ó ṣú ọ̀gán, orí ẹ wà ń bẹ, orí ẹ dúró gan ni. Ó máa rí wọn.
Oh, really?
Bọ̀ ṣé wàá ṣàtúlẹ̀ fẹ́mi? O ní láti fún mi lówó.
Ìyẹn ló kéré jù, má worry.
Wàá fún mi.
Mo ṣe máa múlẹ̀.
Wàá fún mi. Ah, ó ṣe ọmọ mi tó sexy. Ó yá, wọlé kanlẹ̀. Wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀.
See you later.
All right, sweetie.
Ẹ káàárọ̀ ma.
Báwo ni, darling?
Fine, thank you, ma.
Ṣe lọ?
Yeah, I'm fine.
So, ṣé a lè rí àwọn ọ̀gá?
Ẹ má bínú ma. Ẹ ní lè rí wọn. Ẹ wọ́n busy gan. In fact, mi mọ nǹkan tó ṣe wọ́n. Ìgbà tó dé gan ṣe lójú wọn lé kókó kókó kó wọ́n ṣáà láwọn ò ṣàfẹ́ ríyàn. Wọ́n ní pé in fact, ẹ máa wọ́n àwọn létí tó ń jẹ gan bá tún ti ready pé àwọn ò jẹun. So máa kọ̀ sọ fún yín mà pé ẹ kọ̀ jókòó díẹ̀ dè wọ́n, tó bá ti ṣe tán, ẹ rí wọn. Wọ́n busy gan mà. Ẹ má bínú, ẹ mọ̀ pé protocol must be observed.
Ó yé mi, mo understand.
Yeah.
You're just doing your job.
Yes, ma'am. Thank you for understanding.
Okay.
Thank you.
Àjókòó.
Yeah.
Àdúró.
It's fine. Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́.
Yeah, it's fine.
Yeah. Ẹ kú jókòó ma.
Thank you, darling.
Yeah, mo ṣe tí bàtà yín yẹn máa fún mi o.
No problem.
It's fine, thank you.
Yeah. My dear.
Yes, ma.
Ó ní nǹkan kan tí mo fẹ́ múnú mọ́tò lẹ́ẹ̀kan, mo kàn gbàgbé ní mo bóyá lè sáré bá mi wọ̀.
Okay. Kò sí problem ma. Ẹ kàn sọ ibi tó wà fún mi.
No, ibi ẹ̀yìn passenger seat yẹn. Ó wà níbi ilẹ̀ náà.
Yes, ma.
Thank you.
You're welcome. Ouch.
Oh my God. What kind of daydreaming is this? Èmi àti TJ. That can never happen. Oh my God. No, please. Oh, I'm just dreaming, I'm sure.
Hey, darling.
Ọmọlúwàbí, baby wa o.
Ó ti mú ẹ lára kó máa jẹrun.
Àbí báwo? Kí la lọ sí? Ṣé wàá pa?
Ah, madam, bọ́ mo bẹ̀ yín, mo ní kẹ́ máa ti wọlé pọ̀gà busy ni mà.
Ẹ bá ń gbóúnjẹ mi. Ẹ ṣé. Ẹ ṣé, ẹ bá ń gbóúnjẹ.
Ẹ ṣé, mo mọ̀ pé iṣẹ́ ló ń ṣe, but it's okay.
Ó ṣá mi nìyẹn. Kò yé ni mi mo ní kó ṣe bẹ́ẹ̀.
Ó wà lára yín, ṣé nítorí pé mi ì fẹ́ show colour tèmi?
Ó ṣe ọmọ yìí. Kò yé ni pé wọ́n gan ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì. Ìwọ ló ń ṣí, ìwọ ló ń tì í.
Ah, náà tó pé àgá bí sí ẹ ń gbà tọ́dé gan, wọ́n lè jí wọlé ní ta ló tó pa ẹ́.
Má dá lóhùn. Ìwọ náà wà tẹ pí mọ́lẹ̀. Bó ṣe wá dé yìí sí orí mi á rí service.
Ah ah. Ṣé pé service ló sọnù?
Ah, ó sọnù bó ṣe dé báyìí.
Ah, system ẹ ò boot látẹ̀kan. Ìyá. Ara nǹkan tí mo ń rò náà nìyẹn pé bóyá nítorí ẹ̀ ní kí n gbé oúnjẹ wá, bóyá yẹn máa tún ginger ẹ̀ díẹ̀, you see? Ọ̀nà kí ló ń sọ? Ṣé o wà alright? Sure. Ṣé system ti ń boot díẹ̀díẹ̀?
Ó ti bu.
So how's my baby doing?
I'm doing fine.
Hello, Túnjí. Ọṣẹ wo ló fi wẹ̀ gan-an? Or should I say it's God's time?
Ah, Susan, all of the above ni o.
Bí mo ṣe rí mail yẹn nìyẹn o, I was really surprised. You better pack your bag. Kó wá lọ defend ara ẹ lọ́dọ̀ ọ̀gá mi àtàwọn millionaire friend ẹ̀.
Susan, really? What can I say than to say thank you, Susan?
Ọwọ́ mi ò sí ń bẹ̀ o. Ìwọ ló mọ nǹkan tó ṣe. Because right now, ọ̀gá mi gan ló tún tà ẹ́ fáwọn ọ̀rẹ́ wọn. I was shocked.
Okay, so when is the retreat?
You have like 14 days to prepare, but it's gonna take you like a whole week plus the weekend.
Well, may God help us.
May God help you.
Susan,
Ah, ó ti di bẹ́ẹ̀ o, you're on your own. Bẹ́ẹ̀ ni o. I'm gonna be at the retreat, but not as your friend, as my oga's PA. So kólúkálukú kó hold ó kó hold ara ẹ̀.
Susan.
Òótọ́ ni.
All right, dear,
All right, no problem. Anytime. Okay. Bye.
Báwo mo ṣe fẹ́ sọ fún ìyàwó mi pé ọmọ tó ní pé kí òun ò fẹ́ kí n bá ṣe Ó ní kí n má bá Susan sọ̀rọ̀. Ọmọ yìí ló gbé business wá. Kò gbé wá nìkan o. Ó ṣe company yẹn bíi pé mi ni mo ní. Ó register company, ó forúkọ mi sí, ó package mi bíi pé I'm the CEO. We're talking about millions of naira. Ó dẹ̀ ní má bá sọ̀rọ̀. How do I tell my wife pé ẹni tó ń ò fẹ́ kí n bá ṣe nǹkan kan? She's my benefactor. She's smart. Nǹkan tí mi ò rí ó ń rí, ọmọ yẹn mọ bó ṣe ń lọ. Ẹ́ ó sọ sí mi lẹ́nu, ó fiyọ̀ sí òun rè. Wọ́n ní kí n lọ sóko ọba. Odò ọba ò ṣeé fò, iṣẹ́ ọba ò ṣeé má jẹ́. Ah! Come on. Moyo, how are you?
Daddy, why are you talking to yourself?
Talking to myself? No, I'm not talking to myself.
Yes, you are. Daddy, you can tell me anything. I'm your son.
Moyo, you can't understand now. See, when you grow up, you understand a lot. But now, kò lè yé ẹ. Ìdí tí ọkùnrin ṣe ń pa lórí, tí obìnrin ò kí ń pa lórí, ó máa yé ẹ ńgbà yẹn. But for now, just leave it.
Okay. Now, Daddy, do you want to race me?
Race me? You sure? Let's do it. Hey, go.
So Kẹ́mi.
Ọ̀rẹ́ mi.
Bí mo ṣe ká wọn mọ́ hòtẹ́ẹ̀lì nìyẹn.
Ha! Nígbà tó ká wọn mọ́ hòtẹ́ẹ̀lì yẹn, kí ni reaction ọkọ ẹ? Kí ló ṣe? Kí ló sọ?
Reaction? Kí ló expect? How do you expect to see the face of an unfaithful guy? A cheater? Liar? Oh, it's all written all over his face. Ó dà pé kílẹ̀ lanu kó swallow ẹ̀ ni.
Ha! Ọmọbìnrin tó wá ká pẹ̀lú ẹ̀kọ́ àwọn ọmọ aṣẹ́wó yẹn, kí lòun náà ṣe? Kí ni reaction òun náà?
Mo máa ń wá emotional tí bá rántí scenario yẹn.
Oh.
That little brat, I despise her with passion.
Ha!
That girl Kẹ́mi, mi ò lè employ ẹ̀ fún house help.
Really?
Very ugly. That thing, tó bá rí makeup ojú ẹ̀, ṣe ló dàbí ẹbọra.
Ha!
Mi ò mọ. Ah, ah. Kẹ́mi, just look at me, wo mi. Iwájú mi ò tóbi jù, kò kéré jù.
I know.
Ẹ̀yìn mi ni kò kéré, kò tóbi jù, ó normal. Kí lọkọ mi fẹ́ tí mi kì í ṣe fún? Máa fún BJ.
Huh.
Ó máa máa scream pé ó ti rẹ òun ni, ṣé mo fẹ́ pa òun? Mo máa tún make sure pé mo tún climb on him. Tí bá ń ride Babangida ẹ̀ báyìí, máa pana ṣúkú. Mi ò mọ nǹkan tó kù tó yẹ kí n ṣe fọ́kùnrin tí mi tí ì ṣe.
Ọ̀rẹ́ mi, mo jẹ́rìí ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọkùnrin tí wá sú mi o. Kí ló fẹ́ ká tiẹ̀ wá ṣe fún wọn báyìí gan-an? Gbogbo àwọn ọkùnrin yóò wá ní tẹ́lọ́rùn mọ́. Ah!
Kẹ́mi.
Ọ̀rẹ́ mi.
Generally, mo fẹ́ believe pé ọkùnrin níṣòro.
Ha! Wọ́n ní.
Because nǹkan tó ń fẹ́ mi ò mọ̀. Mo fowó ba lò. Kò sí nǹkan tí, no, just name it, name it. Kò sí nǹkan tó fẹ́ tí mi kì í ṣe fún.
Ọ̀rẹ́ mi, mo rí i.
Ọkọ mi, ìdúró Ṣe bẹ́ẹ̀ ṣá. I hope not. I hope not.
Ìyàwó ẹ̀.
Hello.
Òyìnbó tèmi nìkan.
Anything tẹ́ni kankan bá mú bẹ́ẹ̀ yẹn máa sanwó ẹ̀ ni o.
Ṣọ́ọ̀bù ti àbí ṣọ́ọ̀bù wa? Ta ló dá ẹ lókòwò?
Kúkú run gbàjẹ́.
Ìjọ́ wo ló ṣe account fún mi last? Mi ṣáà mọ kó capital ilẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá kápẹ́ńtà. Hey baby.
Kò tí ì pè.
Lọ́jọ́ dé pẹ̀lú gbogbo kíní ẹni.
Kíní mi ṣé wàá pa?
Ọmọ kíní ẹ̀ tó ń sọ̀rọ̀ ṣọ́ra ẹ̀.
Ṣáàjì ń wà.
Adúpẹ́.
Pẹ̀lẹ́. Ó yẹ kí n dúró délé sọ ni bọ̀ mo fi ìpò yẹ kí n wá sọ mí báyìí. Mo tún ti ń lọ o.
Hello.
Wo ó dà ń pé mo tún fẹ́ lọ for the whole weekend.
Lọ bọ̀.
A ní new account kan tá a ṣe gbà. Ẹ̀rọ mọ̀ pé sọ́gà mi ò bá rí mi bẹ́ẹ̀, ọkàn ò ní balẹ̀. So I just have to be there. Mo kàn fẹ́ lọ sọ òyìnbó kí n pa ọ́ bí mo ṣe máa ń pa owó yẹn náà ni.
Lọ sọ Yorùbá.
Jọ.
Kí la fẹ́ ṣe? Àṣà ni ní kẹ́ má lọ pawó wá.
That's what I'm talking about.
Ọ̀rọ̀ owó dẹ̀ kan pa.
Ó kàn pa. So I'll be gone for Friday, Saturday and Sunday.
Okay.
That's my baby. Pẹ̀lẹ́.
Ẹ ṣáà take care ara yín.
Yeah, I will.
Don't do what I won't do.
Ah ah, kí èmi, kí ni mo mọ̀? Bó ṣe wá ní kí n jókòó mò ń jókòó, kí n stand mò ń stand, èmi tí mo gentle.
Alẹ́ sọ bẹ́ẹ̀ o.
Jọ má pẹ́ délé.
Ìtumọ̀.
A gbọ́dọ̀ bọ́ṣọ lára ewé. Ká béwé lára ẹ̀kọ́, ká bẹ́kọ̀ lára ewé kan náà méjèèjì.
Èmi ò mọ nǹkan tó ń sọ o, mi understand gbogbo yẹn. Èyí tó bá wù.
Má pẹ́ délé. Ìfọ̀ àjàjọ
Ẹ jọ̀ọ́, ẹ má da ọjà nù.
Mi ò ṣeré o.
Ọ̀nà ìjáde rèé.
Jẹ́ ń gba bí lọ náà.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Tẹ́ bá da ọjà mi nù, ẹ máa sanwó ẹ mọ̀ pé máa gbowó mi.
Má pẹ́ délé.
Welcome, oh.
Thank you.
Suzy. Tunji.
Sir.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ó simple. Ṣorí bó ṣe come for this retreat now, I'm going to be introducing you to so many of my friends that were in the same cabal. You understand me now? So, I'm going to tell you not to disappoint me. As you have proven yourself to me. Mo fẹ́ kó prove yourself, eh? Even to my friends. If you are able to do that, that means more millions is going to be coming to you. More millions sounding in your account.
Yes.
Túnjí, inú ihe nnekwu. Huh? Mo mean pé ṣé o gbọ́ mi dáadáa?
Oh, yeah.
That is it. So, mo Túnjí lọ room ẹ.
All right, boss.
Room ẹ rather, not room ẹ. Mo Túnjí lọ sí his room and make him comfortable.
All right, boss. Okay, boss.
If you need to have anything, you can come and have a drink with me. It is not a problem.
Thank you, sir.
Túnjí, oh? Very good.
Thank you, sir.
Prove yourself to them.
All right, boss.
Yes, sir.
Let them know that you're a good boy.
Thank you.
Okay. I like to see young CEOs, good young boys making millions. This is how things can get better.
TJ, TJ, come in, come in, come in, come in.
Suzanne.
Come in, come in. This is your key, and this is your room.
Sure.
Make yourself comfortable.
Yes, I will.
Àti di millionaire nìyẹn o.
Ah, ìwọ náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Oh, really?
Àbí báwo?
Oh, thank you so much. Make sure kò kí madam nílé o.
Yes, I will.
Ọmọra obìnrin. Mi ì rojọ́ o.
Èwo tiẹ̀? Of course, màá pè.
Má bínú.
All right. Aṣáà tó ń jókòó náà ni.
Ah, no, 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 no. I have so many guests to attend to.
Really?
Yes.
Jáde kúrò yàrá.
Ah, ṣé tí lè mi?
Máa fẹ́ jáde jọ.
Ah, okay.
Jáde yàrá mi jáde.
Okay, kò sí wàhálà.
Hello, ọ̀rẹ́ mi.
Èmi, báwo ni?
Báwo ni vacation ẹ?
Fi vacation tèmi sílẹ̀ yẹn, òun sọ̀rọ̀ vacation sìn. Báwo ni ọkọ ẹ̀ ń kọ́? Ó lọ fún retreat. Níbo? Anyway, guess Susan tó ń sọ̀rọ̀ ẹ̀ fún mi yẹn, báwo ló ṣe rí?
She's fair in complexion. Ó ga díẹ̀, bí a díẹ̀ ló fi ga jù mí lọ. Díẹ̀. Ó dẹ̀ wà left-handed, I think.
Anyway, mo fẹ́ send àwọn pictures kan sí ẹ ń sìn. Mo fẹ́ kó confirm kankan fún mi. Má pa fóònù ẹ o. O lè fi fóònù ẹ sí speaker, ṣùgbọ́n. All right there, just hold on. Oríṣiríṣi tí o bá ń ṣe kan náà.
Tẹ́ni.
Hello, ọ̀rẹ́ mi.
Níbo lo ti take picture yìí?
Ṣọ́ra àwọn pictures tí mo send sí yẹn, mo ṣe take ń send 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 yẹn. Don't do anything stupid. Hmm? Mo kàn fẹ́ kó o mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin bíntín báyìí ni kò láyọ̀ lè. Wọn ò tiẹ̀ just má bara jẹ́ bẹ́ẹ̀ yẹn dè má ṣe nǹkan kan. Èmi náà máa rí ẹni next week, ṣùgbọ́n.
O ṣé. O ṣé, Tẹ́ni. O ṣé gan. Thank you.
Take care. Eh? Ah, ilé ayé máa lè. Àwọn ọkùnrin wa, kí la fẹ́ fún wa fún wọn ṣe báyìí sí? Kò sí bó ṣe bu egbò ló wọn báyìí tí ò ní rún gbẹ.
Ìyàwó ẹ̀ báwo?
Túnjí Adédèjì Thomas.
Mo ṣe ní kí n pè náà ni. Ó ò tiẹ̀ dúró kí n débi kó tó máa pè mí.
Níbo lẹ wà?
Ah, hotel room mi, of course.
Ìwọ àti tani?
Ah, èmi nìkan náà ni.
Túnjí, mo bi ẹ́ lẹ́ẹ̀kan sí. Ìwọ àti tani ẹ jọ wà ní hòtẹ́ẹ̀lì yẹn?
Wo, èmi nìkan mo wà ń bí sẹ́. Ah.
Túnjí, mo máa send àwọn pictures kan sí ẹ ńsìn. Bóyá ó máa wá trigger brain ẹ láti mọ ìdáhùn sí ìbéèrè tí mo bi ẹ́.
Ah. Ah, ah. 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 Yẹmi. Hello?
Now tell me, ìwọ àti ta lẹ jọ wà lótẹ́ẹ̀lì?
Èmi nìkan mo wà ń bí sẹ́. I can explain.
Explain what? Tunji, I thought you were different. I thought you were different from every other man I've ever seen in my life.
Oh.
Mi ò mọ̀ pé kan náà ni gbogbo ẹ̀yin ọkùnrin. Aláìnítìjú àgbàyà. Ẹni tí ò ní kan ṣe láyé òun lẹ̀yin ọkùnrin. Ah, Túnjí. Oh my goodness. I thought I was the luckiest woman on earth. Ó bá ti sọ fún mi pé ẹ personal retreat ló fẹ́ lọ ṣe pẹ̀lú Mistress ẹ.
Alẹ́ mi.
Àṣé òótọ́ ni tó bá ti sọ pé èèyàn ọkùnrin ẹ lọ́rùn. Ẹ lọ́rùn, ẹlẹ́dàá mi á dẹ̀ dá fún ẹ. Ẹlẹ́dàá mi á dá fún ẹ, Túnjí. Ah! Pẹ̀lú gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ ṣe, pẹ̀lú bí mo bẹ́ẹ̀ gbé, pẹ̀lú inú òtítọ́. Túnjí, Túnjí.
Wo gbogbo kò rí bẹ́ẹ̀. Ah.
Ó dàbọ̀.
Hello? Hello? Ah. Oh.
Yeah. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Respect me. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Yeah. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Respect me. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Yeah. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Respect me. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Yeah. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Respect me. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Yeah. Na love fit to keep marriage, oh. Ah, ah, love, oh. Na trust fit to keep marriage, oh. Ah, ah, trust, oh. Ká ti gbọ́ra yé ló ti better. Gbọ́ra yé o. Make I respect you, make you respect me, oh. Respect me.